Gbogbo yín pátá, ẹ kú ìyànjú, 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 ẹ kú ìyànjú. Adéyànjú wà ládé, àmì Ọlọ́run, Adéyànjú wà ládé o. Ọlọ́run Adéyànjú wà ládé o. Adéyanjú wà ládé o.
Bẹ́nìyàn bá jí ní kùtùkùtù òwúrọ̀ fẹ́rí mọ́njò tó gba bí iṣẹ́ òòjọ́ rẹ̀ lọ, irú wọn là á kí pókú ìyànjú, nítorí ọwọ́ alápọ̀nla ó mú sanra. Òtítọ́ ni wípé kìràkìtà ò dọ́là, ká ṣiṣẹ́ bí ẹrú ò dá nǹkan kan. Ọlọ́run ọba ni kó déyànjú wa ládé. Ní gbogbo ọjọ́ Àlàmísì, Thursday, ní agogo 4 ìrọ̀lẹ́, 4 p.m., ní kẹ́ ẹ máa pàdé ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, Ìbíyẹmí ọmọ Òrówọlé AIJ, lórí ètò yín, ètò wa, Ẹ Kú Ìyànjú, ètò tí gbogbo ayé ń gbóríyìn fún, lórí Dayọ̀ Agboola Rédíò TV lágogo 4 ìrọ̀lẹ́ ọjọ́ Thursday tọ̀sẹ̀ yìí. Ẹ ò gbọ́dọ̀ miss ẹ̀.
Ọlọ́run Adéyanjú wa ládé o. Adéyanjú wa ládé o.
Ẹ kú ilé. Ẹ kú bójú ọjọ́ ṣe rí látàárọ̀. Èdùmàrè yóò dìyànjú wà ládé o. Lórí ètò Ẹ kú ìyànjú. Èmi ọmọ yín náà ni AIJ. Àtẹ́wọ́ mo bá làmì ò mẹ́ni ó kọ́ o. Mo gbọ́njú bárun lórí ni mi ò mọ bí irun ṣe wù. Ǹjẹ́ mo béèrè lọ́wọ́ àwọn bàbá bàbá ńlá mi? Ẹ jọ̀ọ́ bàbá, ẹ wọlé, ẹ kúrọ̀lẹ́. Ìlà ọwọ́ mi, ǹjẹ́ lè ṣàlàyé fún mi? Bàbá lòun náà délé ayé ló bá là lọ́wọ́. Ara aṣẹ́ Elédùmarè ni. Ọlọ́run ògo ni fókọ rẹ. Àtẹ̀rẹ̀rẹ̀ kárí ayé àṣebà, ògo ni fókọ rẹ. Bàbá ló ń ta ló wà nídìí ẹ̀rọ agbágbé. Àwọn náà jẹ́ kẹ́ máa gbádùn mi. Àwọn náà jẹ́ kẹ́ máa fojú yín méjèèjì wò mí kedere. Ètò tẹ́ ti ń dúró fún, èyí tẹ́ ti ń wojú sọ́nà fún, ọmọ yín AIJ. Ó tiẹ̀ lọ́rẹ̀ẹ́ mi kan, èèyàn kan sí mi pàtàkì, ó hà di orúkọ sórúkọ mi, ó ní audio money, audio money. Ó ń gbọ́ mi báyìí, má sùn, jí má sùn. Dádì àti mọ́mì, ẹ kú ilé o. Ṣé dáadáa ni mo bá yín? Onílé apá ọ̀tún ò fojú re wo ni, bẹ́ẹ̀ ni kó bàjẹ́ kó bàjẹ́ lónílé apá òsì ń rò. Kọ́lọ́hún ọba mi òkè kó gbà wá lọ́wọ́ àwọn ọ̀tá. Ògbápá ó ṣe é gbé, ògbẹ́sẹ̀ ó ṣe é gbé, ó sọ̀rọ̀ àwọn èèyàn ń gbóhùn rẹ̀. Ó yẹ fún fògo fọlọ́run ọba òkè, kábíyèsí rẹ̀ Elédùmarè. Àtúntìdé lórí ètò láṣàlẹ̀ yìí, Ẹ kú ìyànjú, ó ti gorí atẹ́gùn. Dádì, ọ̀rẹ́ ará, ẹ pé ọ̀rẹ́ yín bọ́ sórí ètò.
Gẹ́gẹ́ bí mo ṣe máa ń ṣe lórí ètò yìí, ẹ lè ṣe ká má gbórin ọpẹ́, orin ọpẹ́ pàtàkì a máa ń fẹlẹ́ ìwọlé ni. Bàbá ló ta, ẹ ṣeun ṣeun o, mo rọ́wọ́ yín, iṣẹ́ ọwọ́ yín ò ní dìbàjẹ́. Bẹ́ẹ̀ ṣe ń wọlé sórí ètò ni mo rí yín. Ẹ káàbọ̀, ẹ kú iṣẹ́ látàárọ̀, ẹ kú bójú ọjọ́ ṣe rí. À ń fẹlẹ́ ìkíra wa ni, à ń fẹlẹ́ ìdúpẹ́ lọ́wọ́ Elédùmarè ọba tó dá wa. Ta nìwọ ní lẹ́yìn? Ta ló gbójúlé?
Mo ń bólúwa dúró, ọkàn mi balẹ̀.
Ta ló ń fọpẹ́ fún?
Oníṣe mi.
Orin ọpẹ́ leléyìí látọwọ́ King Marshal.
Mo máa ná.
Àwọn olólùfẹ́ wa, wọ́n ti ń wọlé sórí ètò, wọ́n ti ń kí wa.
Dúró àlọ́kàn.
Bẹ́ẹ̀ ṣe ń wọlé ni mo rí yín o.
Kíní kan kò ní ṣe.
Ẹ ṣeun ṣeun.
Àwa yóò máa jẹ́ orí. A kì yóò sì ṣe irú. Àwa yóò máa lékè ṣá lọ́jọ́ ayé wa gbogbo.
Mr. Saheed.
Má tún gbẹ́sẹ̀ sókè wípé.
Olúwafẹ́mi Táíwò.
Ní tèmi.
Bẹ́ẹ̀ ṣe wọlé ni mo rí yín, ẹ ṣeun ṣeun. Ara àwọn tí ò ń jẹ́ ká sùn nìyẹn, láàárọ̀, lọ́sàn-án, lálẹ́, níyàlẹ́ta, wọ́n máa ń wà pẹ̀lú wa lórí ètò. Ẹ̀kú ìyànjú.
Àwa yóò máa jẹ́ orí.
Bẹ́ẹ̀ náà là ń ṣe láàárọ̀ ọjọ́ Sátidé lórí ètò tá a pè ní Òwúrọ̀ Lọ́jọ́.
Sì ṣe irú. Àwa yóò máa Gbogbo. Èmi àjọ máa tún.
Ẹ bàbá ló ń ta ló jẹ́ kẹ́ máa gbádùn mi.
Bàbá ṣeun.
Àwọn náà jẹ́ kẹ́ máa rí mi wò bí ìran. Ó wà láàyè, ó wà láàyè, ó gbápá ó ṣe é gbé, ó gbé bọ́dì ó ṣe é gbé.
Ọ̀rọ̀ mi ti.
Ó fọpẹ́ fọlọ́run ọba òkè, kò ń ṣe nímọ̀ ṣe rẹ o, àmọ́ Ọlọ́run ọba ló nífẹ̀ẹ́.
Dádé ògo.
Àwọn kan wọ́n kàn tẹ orí omi mọ́lẹ̀ ni.
Má tún gbẹ́sẹ̀ sókè.
Ló bá yọ̀ ṣubú.
Bàbá ṣeun púpọ̀ fún mi.
Rírí tá a rẹ́ni náà mọ̀ nìyẹn. Ó sórí bẹ́ẹ̀dì ẹ mọ́júmọ́, ó tún complain, ó fògo fọlọ́run. Àwọn kan ilé ìwòsàn ni wọ́n wà, a ò fi yọ̀ wọ́n, a fi ń gbé títóbi Ọlọ́run àlàyé ga ni.
Má tún gbẹ́sẹ̀ sókè.
Ìdí nìyẹn ó yẹ ká fọpẹ́ fún Ọlọ́run tó dá èmi àtiwọ́ sí, tó jẹ́ ká wà láàyè àtàyè.
Ìwà láwọn bàbá ẹlẹ́bùrú kẹ́ ọ́. Àtẹ̀rẹ̀rẹ̀ kárí ayé. Ọba tó fa
Fọpẹ́ fọlọ́run, yìn dáadáa kó o lè bá a rí mi gbà.
Abiyamọ lájọjà arúgbó ọjọ́.
Ẹ̀yin tèmi nílùú òkè lọ́hùn yẹn, mo rí yín o, ẹ ṣeun ṣeun.
Tó ń sáyà.
Mi ò yọ ẹnìkan sílẹ̀, mo rí yín dáadáa.
Èmi ni máa ṣe bẹ̀rù Ọlọ́run ọba. Kábíyèsí mọ́ jù.
Àǹfààní wà láti polówó ọjà lórí ètò yìí, ọ̀ lórí ètò Òwúrọ̀ Lọ́jọ́, ọ̀ lórí Àyọkà.
King of Kings. That I am.
Àwọn ètò tá a ní ni mò ń sọ fún yín yẹn.
Blessed be thy name. Èmi ẹjọ́ máa tún gbẹ́sẹ̀ sókè wípé bàbá ṣeun púpọ̀ fún
Ó ní ọpẹ́ ló ń jẹ òun. Kí ni wọ́n fi ń yin Ọlọ́run lógo? Ó sórí bẹ́ẹ̀dì ẹ.
Tọ́tọ́ bá
In fact, ó tún tan AC sórí.
Gbogbo wọn yọ àyè.
You still don't give thanks to him.
Èmi ẹjọ́ máa tún gbẹ́sẹ̀ sókè.
Mọ bó ṣe yin Ọlọ́run rẹ.
Bàbá ṣeun.
Oúnjẹ mẹ́ta rẹ pé lójúmọ́ pérépéré.
Ẹ bá lè ní bá ò bá
Ẹnu rẹ ò kọ nǹkan kan.
Ṣọ̀tá mọ́ àyè.
Má gbàgbé páwọn kan wà nílé ìwòsàn.
Wọn ò tiẹ̀ lè jẹ oúnjẹ kan lójúmọ́.
Má tún gbẹ́sẹ̀ sókè wípé bàbá
Ká tó wá máa sọ oúnjẹ mẹ́ta. A ti bọ́ sórí agbami ètò. Ẹ máa gbádùn mi láṣàlẹ̀ ìbóyìnbó ṣe ń gbádùn sìgá. Sìgá nìkan kọ́ lòyìnbó ń gbádùn. Òyìnbó ń gbádùn kìsìn. Ìmọ̀ràn la fẹ́ gbára wa ní àṣálẹ́ lórí ètò Ẹ Kú Ìyànjú. Ẹ máa bá mi ká lọ. Àkókò wa péréte náà ni.
Rere apẹ́, ìkà apẹ́, ilẹ̀ ní ó mẹ́ni tí ó tẹ̀ ń pẹ́. Ìwà ìkà kò pẹ́ ara mi, yé máa dánwò. Ìwà ìkà kò pẹ́ ara mi, ara kò dá.
Ìkanú ẹ̀ ó ju tejò lọ. Oró tó ń bẹ́nu ẹ̀ ó ju tejò lọ. Má gbàgbé pé a dá ọ, a dá ọmọlàkejì ẹ̀. Ṣùgbọ́n bíi kó bàjẹ́ kó bàjẹ́ ló ń rò fọmọlàkejì.
Ọ̀rẹ́ apẹ́, ìkà apẹ́,
Ìwọ gangan lórin ń bá wí.
tẹ̀ ń pẹ́.
Oòrùn tó wà lókè sì taṣọ ọgbẹ́ o.
Ìkà kò pẹ́.
Kò tí ì léètì fún ọ láti yí padà. O lè tún ọ̀nà ẹ ṣe. Ẹ ìwọ tí ìlànà ẹ bá jẹ mọ́ ọ̀rọ̀ yìí, mú un lò dáadáa. À ètì ẹ, kò sẹ́ni tó ètì ẹ, àmọ́ ìyípadà là ń fẹ́. Ara ìdí tá a fi gbétò ìkalẹ̀ náà nìyẹn. Ká kọ́ra wa lọ́gbọ́n, ká mú nǹkan méjì àbí mẹ́ta lò ń bẹ̀.
Àríjẹ Ìkà ò dá nǹkan. Ìwà ìkà kò pẹ́ ara mi, yé máa dánwò. Ìwà ìkà kò pẹ́.
Ó ń ṣèwọ́ bíi kó o fáyà ọmọlàkejì ẹ, kó o kàn lọ fẹjọ́ ẹ̀sùn for no reason. Inú ẹ̀ ò dùn bó ṣe ń rí níbi iṣẹ́, ní tìtorí wípé ẹwà Ọlọ́run wà ní ayé ẹ̀. Òun ò dẹ̀ éètì ẹ o. Kí ló dé tí wọ́n wá yà báyìí?
Àbílẹ̀ ayé tẹwà yìí kọ́, àfọwọ́bà filẹ̀ ní.
Ilé ayé la wà, abẹ́ ọ̀run.
Ìwà ìkà
Kò sí nǹkan tí ò lè ṣẹlẹ̀. Gbogbo nǹkan tó bá dé bá ẹ̀dá láyé, ká gbà bó ṣe wá náà ni, ká gbà bí kádàrá. Ṣùgbọ́n a fẹ́ gbà kó ba nǹkan jẹ́. Ṣùgbọ́n gbogbo nǹkan tó bá ti wá sójú ọ̀nà ẹ̀dá láyé, ẹ jẹ́ ká gbà á, ká dẹ̀ mú un lò, ká ṣe àtúnṣe.
Òyìnbó pọ́npọ́npọ́n wọ́n fi ṣe mọ́tò. Òyìnbó pọ́npọ́npọ́n wọ́n fi ṣọkọ̀ òfurufú. Òyìnbó pọ́npọ́npọ́n wọ́n fi ṣe kẹ̀kẹ́ o. Lọ́jọ́ ọ̀la mi àbá ẹ̀yìn èèyàn mi lọ́wọ́ rìkíṣí pẹ̀lú ọ̀tẹ̀. Jẹ̀ǹbẹ̀lẹ̀kún ìwà ìkà pẹ̀lú ọ̀tẹ̀. Ìyẹn ò dára rárá. Ọ̀rẹ́ apẹ́, ìkà apẹ́, ilẹ̀ ní ó mẹ́ni tó tẹ̀ ń pẹ́. Ìwà ìkà kò pẹ́ ara mi.
Ọ̀rẹ́ ẹ lóyún sínú.
Ìwà ìkà kò pẹ́ ara mi.
Ẹ̀ta nọ́mbà ẹ jà. Òun bínú ọmọ làkejì ẹ nígbàgbàkúgbà. Ẹ jẹ́ ká bó lórí ire yọ̀, kóríire tàwa náà lè bá a dé. Orí ètò Ẹ Kú Ìyànjú leléyìí. Ẹ káàbọ̀ bẹ́ ṣe ń wọlé sórí ètò lárí yín. Oríṣiríṣi ètò la ní fún yín lórí ètò yìí.
Padà lẹ́yìn ọ̀ǹtí tóun bá tó mèkì ẹ̀ fọ́, ọ̀ǹtí tó bá tó ṣubú lulẹ̀. Bọ̀ mọ́ wàá gbàgbé yípo ní Ọlọ́run, ó ní Ọlọ́run tó ń sìn. Ìwọ fẹ́ fà ṣubú ni. A fún ọ láǹfààní láti fa ọmọlàkejì ẹ ṣubú, ṣùgbọ́n fún ìjìyàlẹ́nu rẹ, a fà á lórí sókè ju ibi tó wà gangan lọ, ju ibi tí ìwọ ti fà á ṣubú. Àfi agbára Ọlọ́run hàn bẹ́ẹ̀ yẹn ni. Gbogbo nǹkan tó ń ṣe, gbogbo ẹ̀ ló ń já sí pàbó. Ẹ̀ kí ló dé? Kí ló fà á? Ṣé o yẹra ẹ wò? Irú àwọn ìrìn wo ló ń rìn? Orí ètò Ẹ Kú Ìyànjú, Èdùmàrè yóò dìyànjú aládé o.
Máa ṣe ń ṣó ẹ̀yin abínú ẹni.
Ìwà ìkà kọ́wọ́ rẹ, ó ṣe báwọn èèyàn ò rí ọ. Ìdí nìyẹn tó ṣe ń tẹ̀síwájú nínú ìwà ìkà ọwọ́ rẹ̀. Ṣùgbọ́n má gbàgbé, kò tán síbẹ̀ o, wọ́n ń padà bọ̀ fún ẹ.
Máa ṣe ń ṣó ẹ̀yin abínú ẹni. Máa ṣe ń ṣó ẹ̀yin amọ́niṣẹ́ ni. Ọ̀tẹ̀ àtọlọ́tẹ̀ mọ́lẹ̀, abínú ẹni. Ọ̀tẹ̀ àtọlọ́tẹ̀ mọ́lẹ̀, rere ló pé o.
Ẹ̀yin tẹ́ ń fọ́lọ̀ wa, ti rí nọ́mbà pòdúsà lórí aago yín. Ọwọ́ 4 4 3 7 6 0
Àwọn tó ń fẹ́ wa ó dùn mọ́ wọn.
8 5 7 8. Ìgbà tó o ní nǹkan kan, ọ̀tá ẹ̀ pọ̀, àwọn èèyàn sún sẹ́yìn fún ọ.
Gbogbo bá ti ń ṣe àwọn tó ń fẹ́.
Àmọ́ ńgbà tí Ọlọ́run máa gbàdúrà ẹ, ìgbà tó máa bọ́tà búrẹ́dì ẹ̀.
Àwa ò bínú ẹnìkan, bóyá ènìyàn ń bínú wa, àwa ò mọ̀. Àwa ò bínú ẹnìkan, bóyá ènìyàn ń bínú wa, àwa ò mọ̀.
Ọ̀tá wa ó máa wúkú ni o, kó máa bínú.
Kò mọ̀ Ọjà òyìnbó kò mọ̀ pẹ́nìkan ò wá o. Mọ́kọ̀ọ̀kan ò rẹ́jìrìn, ẹgbẹgbẹ̀rún ẹ̀ á lọ. Mọ́kọ̀ọ̀kan ò rẹ́jìrìn, ẹgbẹgbẹ̀rún ẹ̀ á lọ. Bí a bá ṣẹ̀yìn o, ẹ̀yin àgbà, ẹ̀yẹ foríjì wá o. Àwọ̀.
Dádì, bẹ́ẹ̀ ṣe ń wọlé ni mo rí yín. Àyà bàbá ló ń ta ló ń juwọ́ lọ́ọ̀kan yìí. Ẹ ṣeun ṣeun, mo rí yín. Ẹ káàbọ̀ sórí ètò.
Miss Ruth Ọláìdé, mo rí yín bẹ̀ ṣe wọlé o. Ẹ ṣeun ṣeun, ẹ káàbọ̀, ẹ kú iṣẹ́ látàárọ̀. Ṣé ò gbomi mu? Báwo lọ̀hún? Dádì àti mọ́mí, àwa òbí, nígbàkúgbà tètò yìí bá ti ń kọjá lọ, ẹ jẹ́ ká máa pe àwọn ọmọ wa sẹ́gbẹ̀ẹ́, ẹ jẹ́ ká pè wọ́n sínú mọ́tò pé kí wọ́n wá gba
Máa ṣe ń ṣó ẹ̀yin abínú ẹni.
Kí wọ́n wá gbọ́ ètò tó máa benefit sí life wọn. Ẹ kú ìyànjú lórúkọ ètò náà. Aago 4 gẹ́rẹ́gẹ́.
Ìkà á kó níkà mọ́lẹ̀. Rere ló pé o. Ọ̀tẹ̀ á kọ́ lọ́tẹ̀ mọ́lẹ̀. Rere ló pé o. Mẹ́lẹ̀ ṣàìṣọwọ́. Mẹ́lẹ̀ ṣàìṣọwọ́ gẹ̀ǹgẹ̀.
Mr Easy, ẹ ṣé, ẹ ṣeun ṣeun. Dádì àti mọ́mì, níbo lẹ sùn lálẹ́ àná? Kí lẹ ń ṣe ń bi tẹ́ ẹ wà?
Ohun ọwọ́ ọ̀tún ṣe ló sì.
Ò ìyàwó yín bínú.
Ọ̀run là ń lọ.
Ẹ ṣe gá díẹ̀ fún wọn. Ó ní ìpolówó ẹyọ kan tó kù tá a ní fún yín. Ẹ mo mọ̀ pé ẹ fẹ́ gbọ́ ìpolówó wa. Ẹ mo sọ fún yín pé ẹ̀yin náà lè polówó lórí ètò wa. A wà everywhere, ibẹ̀ lẹ́ ti máa wò wá dáadáa. Tẹ́ bá fẹ́ MC, ẹ pè kan lára àwọn nọ́mbà tó wà lójú móhùnmáwòrán yín yẹn.
Gbogbo bá a ti ń ṣe, àwọn tó ń fẹ́ wọn dùn mọ́ wọn.
Bó o ṣe ń ṣe bẹ́ẹ̀ làwọn kan èètì ẹ̀. Bó ṣe ń ṣe tínú ẹ̀ ń dùn bẹ́ẹ̀ nínú àwọn kan ò dùn.
Àwa ò bínú ẹnìkan, bóyá ènìyàn bínú àwa ò mọ̀. Àwa ò bínú ẹnìkan, bóyá ènìyàn bínú àwa ò mọ̀.
For sound and quality production, Babalonta Studio is the best. For sound and quality production, Babalonta Studio is the best. Oh. Babalonta Production, the ultimate in audio visual. Babalonta Production, the ultimate in audio visual.
Yes, so you can't argue with the proof.
Studios are many, but the best one is few. Babalonta Digital Studio for your recording, demo CD, mass dubbing, marketing and promotion, and also live band performance, season DJ, videographer, photographer, master of ceremony, music consultant. Reach Samis Dayo Agboola on agboolaadedayo68@gmail.com or visit our website www.dayoagboola.com. Telephone +1 443 760 8578.
Balonta Production, the ultimate in audio visual. Babalonta Production, the ultimate in audio visual. Ẹ̀bùn mi máa lànà fún mi, ẹ̀bùn mi máa lànà fún mi.
My gift will pave way for me.
Ẹ̀bùn mi máa lànà fún mi, ẹ̀bùn mi máa lànà fún mi. Orin lẹ̀bùn mi, eléré ni mí. Adẹ́rìn kò sónú mo jẹ́, mo lè fi dùrù dára torí ẹ̀bùn mi ni. Ẹ̀bùn mi máa lànà fún mi.
Ẹ̀bùn mi, My Gift, a fantastic program. Àgbọ́túngbọ́ ètò bá bá ètò alárinrin. Ibi tẹ́ ó ti máa ṣalábàápàdé oríṣiríṣi ẹ̀dá tó lẹ́bùn tó ń lo ẹ̀bùn nínú ayé ní gbogbo ọjọ́ ajé Monday àti ọjọ́ Ẹtì Friday ní Dayọ̀ Agboola Radio TV. Time 5 p.m. Upcoming artists can also come on the program to show their gift. Àǹfààní lálẹ́lẹ́ yìí fún gbogbo àṣẹ̀ṣẹ̀ dìde ẹlẹ́bùn tó fẹ́ kí gbogbo ayé rí ẹ̀bùn òun. Ní Dayọ̀ Agboola Radio TV, agogo 5 ìrọ̀lẹ́ ni yóò máa wáyé ní gbogbo ọjọ́ Monday àtọjọ́ Friday. Ọ̀pọ̀ ló lẹ́bùn tó jẹ́ wípé wọ́n fi ń fọṣọ pọnmi, gbálẹ̀, dáná nínú ilé ìdáná. Kó má bàa wá rí bẹ́ẹ̀. Ìwọ upcoming tó ń gbọ́ mi, yọjú sí wọn lórí ètò Ẹ̀bùn Mi, My Gift. Ó wà interesting, domi alágbàbọ̀rọ̀ gini yungbayungba, ẹ gbà bẹ́ẹ̀.
Ẹ̀bùn mi máa lànà fún mi, ẹ̀bùn mi máa lànà fún mi.
Ẹ káàbọ̀ padà sórí ètò.
Àfọwọ́bà filẹ̀ ní. Ìwà ìkà kò pẹ́ ara mi, yé máa dánwò. Ìwà ìkà kò pẹ́ ara mi, ara kò dá.
Mr Kingsley Àmọ̀pẹ́ Àmọ̀ké.
Òyìnbó pọ́npọ́npọ́n wọ́n fi
Ẹ ṣeun ṣeun, bẹ́ẹ̀ ṣe wọlé tẹ̀ darapọ̀ mọ́ wa ni mo rí yín.
Ṣọkọ̀ òfurufú.
Ẹ ṣeun ṣeun.
Òyìnbó pọ́npọ́npọ́n wọ́n fi ṣe kẹ̀kẹ́ o. Lọ́jọ́ ọ̀la mi àbá ẹ̀yìn èèyàn mi lọ́wọ́ rìkíṣí pẹ̀lú ọ̀tẹ̀. Jẹ̀ǹbẹ̀lẹ̀kún ìwà ìkà.
Ẹ mo mọ̀ pé ó dùn mọ́ yín, ó ń dùn mọ́ yín.
Ìyẹn ò dára.
Especially orin bàbá òbí tá à ń gbọ́ yẹn, ó ń dùn mọ́ yín.
Ilẹ̀ ni ó mẹ́ni tí ó tẹ̀ ń pẹ́. Ìwà ìkà kò pẹ́ ara mi.
Tó bá tún di ọjọ́ Sátidé, kẹ́ ẹ pàdé mi lórí ètò Òwúrọ̀ Lọ́jọ́ láago 8 sáago 9 gẹ́rẹ́gẹ́ níbí báyìí. Ẹ nílùú òkè lọ́yẹn, láago 1 gẹ́rẹ́gẹ́, ẹ pàdé mi lórí ètò Òwúrọ̀ Lọ́jọ́. Kí lẹ̀ ń fòwúrọ̀ tí yín ṣe? Níbo lẹ̀ ń ti ń sùn? Ibo lẹ̀ ń sùn sí? Níbo lòwúrọ̀ lọ́jọ́ tí yín wà? Ó wù ní ká jẹran pẹ́ lẹ́nu, ṣùgbọ́n ọ̀nà ọ̀fun ò jẹ́. Nítorí ẹ̀ ni wípé ètò míì, Àyọkà Ọláìdé ọ̀rọ̀ pọ̀, Mrs Àyọkà, ẹ wọ́n ti fẹ́ gorí atẹ́gùn báyìí. Ètò tẹ́ ti ń dúró fún náà ni, ṣé bẹ́ẹ̀ mọ̀, èyí tẹ́ ti ń retí, èyí tẹ́ ti fi sọ́kàn. Tó bá tún di ọ̀sẹ̀ tó ń bọ̀ ní déédéé àkókò yìí, láago 4 gẹ́rẹ́gẹ́, ẹ máa pàdé mi lórí ètò Ẹ Kú Ìyànjú. Àmọ́ tó bá di ọjọ́ Sátidé ní ọ̀túnla yìí, ẹ pàdé mi lórí ètò Òwúrọ̀ Lọ́jọ́. Ibẹ̀ yẹn lẹ́tọ̀ọ́ ti máa gbádùn mi bóyìnbó ṣe ń gbádùn sìgá. Ẹ ò torí ẹ̀ mo ṣe ń fi eléyìí dágbére fún wa lórí ètò yìí. Ó dàbọ̀, ó di ọ̀sẹ̀ tó ń bọ̀.
Káríra ká pàdé láyọ̀ o, ó dàbọ̀.